إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده، صلوات ربي وسلامه الأتمان الأكملان على هذا النبي الأمين وآله الطيبين الطاهرين وأصحابه الأخيار الأبرار ومن سار على نهجه واقتدى بأثر إلى يوم الدين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم إنا نسألك الجنة وما قرب إليها من قول وعمل، ونعوذ بك من النار وما قرب إليها من قول وعمل، وأنت مجيب الدعاء. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí lóòrèkóòrè àti ní ìgbà gbogbo, látàrí àwọn oore tó ṣe fún wa ní ọlọ́kan òjọ̀kan, léyìí tá a mọ̀ àti èyí tí a mọ̀, òun ló pọ̀ jùlọ, léyìí tá a béèrè fún nínú àwọn oore náà àti èyí tí a béèrè fún tó fi fún wa, òun ló pọ̀ jùlọ. Adúpẹ́ fún Ọlọ́run ọba. A jẹ́rìí pé kò sẹ́ni tí a lè sìn lótìtọ́ àti lódodo àyàfi Ọlọ́run yìí, ọ̀kan ṣoṣo tí ò pé méjì, kò bímọ, bẹ́ẹ̀ náà sì ni ẹnìkan ò bí. Òun ni alágbára lórí ohun gbogbo, tí ń ṣe ohun gbogbo lórí ohun gbogbo. A sì tún jẹ́rìí bákan náà pé aṣíwájú wa, ọ̀gá wa, aláwòkọ́ṣe wa, Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, adékẹ́bọ́parẹ́ ní abiyamọ abọ̀já gbọ̀ọ̀rọ̀ gbọ̀ọ̀rọ̀, onílé káyàkáyó, òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe, ẹrú ẹni pẹ̀lú. Ó jẹ́ṣẹ́ Ọlọ́run ọba rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe fi rán. Ó mú dúdú, ó fi ṣe dúdú, ó sì mú funfun, ó ṣe é ní funfun, kò dápọ̀ mọ́ra wọn, kò ṣe é ní àmúlùmálà. Látara ìdí èyí, ìkẹ́hùn ìgẹ̀ tó pé tí ò dín kó máa lọ bá Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé àti àwọn sàábí ẹ̀ àti gbogbo ọmọ lẹ́yìn ẹ̀dìgbà tí ayé ò ní padà jẹ́ ayé má. Àwọn ẹnìkan ni Ọlọ́run bá lò ní onísábàbí àǹfààní tọ́lọ́run ní kí a máa gbóhùn ara wa, ká sì máa ríra wa ránṣẹ́ yìí, tó ṣe wípé ohun tí wọ́n ní wọ́n ń yọ nínú ẹ̀, wọ́n fi ń jagun sí ojú ọ̀nà tọ́lọ́run. Kọ́lọ́run kó bá ṣe dáadáa fún wọn. Èyí tí wọ́n fi ń béèrè lórí ayé ni àbítàlkìyámọ̀ ni, kọ́lọ́run kó ṣe fún wọn o. Èyí tí wọ́n ò rántí tí wọ́n fi béèrè ẹ̀ lórí ayé àbítàlkìyámọ̀, kọ́lọ́run dákun kó ṣe fún wọn. Aburú ayé àtàlkìyámọ̀, kọ́lọ́run kó gbé jìnnà sí wọn o. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kọ̀ṣù ẹ̀. Àwọn ẹnìkan náà wá jẹ́ agbátẹrù ètò náà lọ́sàn-án lóru, láwọn àfáà wa tó ṣe wípé àwọn náà ni wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀. Báwo ni ètò náà yóò ṣe máa lọ? Báwo ni ètò náà ò ṣe ní fẹnu kọlẹ̀? Báwo ni ò ṣe ní forí ṣọpọ́n? Kọ́lọ́n kó dákun, àjíǹde ara kó jẹ́ máa jẹ́ fún wọn o. Kọ́lọ́n kó sọ wọn ní ẹ̀san rí, ọlá àti tóbi, ọlá àjẹkọ̀ṣù ẹ̀, àti gbogbo àwọn olùjagun sójú ọ̀nà tọ́lọ́hun, láwọn àfáà, láwọn imam tí wọ́n ń gba orí ètò yìí kọjá, ìyẹn Sunna TV ti Yorùbá, kọ́lọ́n kó sọ nìkankan lẹ́san rí o. Àti gbogbo olùjagun sójú ọ̀nà tọ́lọ́hun ọba ní gbogbo àgbálá ayé látòkè délẹ̀, kọ́lọ́hun dákun kí ó jẹ́ kíkó wá kó bá níbi sẹ́gbẹ́ ń lérè èrè bẹ́ẹ̀ táyé tí kọ̀kọ́ sáré tí gbangba kìámà, kọ́lọ́hun kí ó má jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan akápàdánù ẹ̀. Àwọn ẹnìkan ni wọ́n ń ṣe léyìí lánàá tó ṣe wípé lónìí wọn ò náǹfààní bẹ́ẹ̀ mọ́. Àwọn tí ń bẹ ń lé nínú wọn, kọ́lọ́hun dákun kó bá fún ní àlàáfíà ara. Àwọn tí wọ́n ti kọjá sálkìyámà, kọ́lọ́hun kó dákun kó bá san ní ẹ̀san rẹ̀ tó pọ̀, ọlá títóbi Ọlọ́run la ìjẹ́kọ̀ṣù ẹ̀. Lẹ́yìn eléyìí, Àwa kíra wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn kíkí tó fi ní ọlá jùlọ, orí ohun tí a bára wa sọ̀rọ̀ ní dédé àsìkò tí a wà yìí, òun náà ni àyà Ọlọ́run tọ́lọ́run fi ń ṣàlàyé ọ̀rọ̀ fún wa nípa àṣàìtọ́n, nígbà tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yìí pé inna shaitana lakum aduw fattakhidhuhu aduwwa, fattakhidhuhu aduwwa. Ọlọ́run ní inna shaitana adu, inna shaitana lakum adu, dájúdájú èṣù ọ̀tá ló jẹ́ fún yín, fattakhidhuhu aduwwa, ẹ̀yin náà ẹ mú lọ́tà. Ohun tí a fẹ́ gbéyẹ̀wò ní wákàtí ọ̀wọ̀ yìí, òun náà nìyẹn. Àwọn ibi táwa gbà kọjá, mafuhumu Shaitan lugatan wa silah, òun náà ni kí ni à ń pè ní Shaitan lọ́dọ̀ àwọn elédè àti ní ìfọ́síwẹ́wẹ́. Bákan náà, tafsirul aya bil ijaz, a mú ìtumọ̀ aya náà wá níwọ̀nba. Bákan náà, a ò ní ṣaláì mẹ́nubà turuku adawati Shaitan lil insan, àwọn ọ̀nà tí èṣù ń gbà bá ọmọ ènìyàn jà, tí ń gbà ṣe ọ̀tá fún ọmọ ènìyàn, tí ń gbà wọlé sára ọmọ ènìyàn, a mẹ́nubà. Bákan náà, sabilu najah min madakhili Shaitan, ọ̀nà èyí tó yẹ pé èèyàn lè gbà pẹ̀lú ògo Ọlọ́run téèyàn ó là kúrò níbi àwọn ọ̀nà téṣù máa ń gbà wọlé sí ni lára. Waliyadu billahi, kọ́lọ́n kí ó ṣọ́ wa ń bẹ̀. Láì ní fi àkókò ṣòfò lọ mọ́, níbi tá a ti gbé òun náà ni ohun tá a mọ̀ ní mafuhumu Shaitan lugatan wasilah, lugatan wasilaha, ohun tí a mọ̀ ní èṣù lọ́dọ̀ àwọn elédè àti lọ́dọ̀ àwọn onífọ́síwẹ́wẹ́. Lọ́dọ̀ àwọn elédè, kullu mutamarridin minal jinni wal insi wad dawab wa asluhu min shatan idha taba'ada wa dhalika li bu'di anil khair aw rahmatillahi ta'ala. Aba nínú tírà Maqayisul Lugha libni Faris. Bákan náà, aba nínú al-Mufradat lirragib. Àwọn elédè gẹ́gẹ́ bí ohun tí wọ́n tú ohun tí a mọ̀ ní aṣ-ṣaitan fún wa, waliyadu billahi, ẹ̀kọ́ lọ́n kó ṣọ́ wa ń bẹ̀. Òun náà ni kullu mutamarridin, gbogbo nǹkan tó bá ti gbẹ́rù gbọ́n rí, gbogbo nǹkan tó bá ti gbẹ́rù gbọ́n rí, tó bá ti yàyàkúyà, tó bá ti di tọ́ọ̀gì, tó ti gbẹ́rù gbọ́n rí, minal jinn, nínú àlìjọ̀nú ni o, wal ins, àti nínú èèyàn, wad-dawab, àti nínú táàmọ̀ ní ẹranko, tó bá ti di wípé ó gbẹ́rù gbọ́n rí, ó di ìdàkúdà, eléyìí báyìí òun ni ohun tí wọ́n nàka sí wípé ṣèitán ni nǹkan yìí. Ó lè jẹ́ àlìjọ̀nú, ó sì lè jẹ́ èèyàn bákan náà, ó sì lè jẹ́ ẹranko. Bàbá ní ká wo bí wọ́n ṣe tú yìí lọ́dọ̀ àwọn elédè, kò yàtọ̀ bẹ́ẹ̀ náà sí ọ̀dọ̀ tàwọn onífọ̀síwẹ́wẹ́. Báwọn náà ṣe tú nìyẹn, kullu mutamarridin minal jinni wal ins wad dawab. Àbá nínú al-Mufradat il-Asfihani àti Ruhul Ma'ani lil Alusi. Naam, wípé ohun tí a ń pè ní aṣ-ṣaitan, òun náà ni gbogbo ohun tó bá ti gbẹ́rù gbọ́n rí, tó bá ti yàyàkuyà, tó bá ti di tọ́ọ̀gì, nínú àlìjọ̀nú ni o, nínú èèyàn ni o, nínú ẹranko ni o, ṣaitan ni. Bàbá wa ní ká wo orúkọ yìí, Kò sẹ́ni tí yóò wù pé kí wọ́n fi orúkọ náà pé, kò sẹ́ni tí ó sì fẹ́ pé mọ́ra ẹ̀, àfẹni tó bá kò ní àwòrán ọlọ́pọlọ pípé tí nǹkan bá ṣẹlẹ̀ sí. Ìgbẹ́ ni ó máa sọ fún ẹni tó ń pẹ̀lú ẹjọ́ ń fa nǹkan yín pé màá fi hàn lé ní pé èṣù lòun, yóò ní òun fi hàn lé ní pé èṣù lòun ń ṣe. Yẹn ni pé ọ̀rọ̀ náà ti di nǹkan mí nìyẹn. Wal-iyadu billahi, kọ́lọ́n kí ó ṣe wá mẹ́ kó má ṣe wá ní ẹni èṣù. Naam, tá a bá wá ní káwò sísọ tá a wá sọ kalẹ̀ yìí, ó jẹ́ bọ̀rọ̀ gidi, torí a kó ohun tí a mọ̀ ní àlìjọ̀nú sínú ẹ̀ tó bá ti gbẹ́rù gbọ́n rí, a kó èèyàn sínú ẹ̀ tó bá ti gbẹ́rù gbọ́n rí, bẹ́ẹ̀ náà sì ni a kó ẹranko sínú ẹ̀ tó náà bá ti gbẹ́rù gbọ́n rí, tó bá ti yàyàkuyà, tó bá ti yarí, tó bá ti di akọ́gi má ya, tí ò ṣe nǹkan kan mọ́ ní nǹkan tá a pè ní nǹkan tó jẹ́ oore. Ṣùgbọ́n ibi tá a wá ń lọ níbi eléyìí, èṣù tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀yìn ṣaitan, jínsùhù ẹ̀yà tiẹ̀ kìí ṣe ẹ̀yà alẹ́yìns, kìí ṣe ẹ̀yà èèyàn, ẹ̀yà àlìjọ̀nú ni. Ṣaitan minal jinn, ẹ̀yà àlìjọ̀nú ni. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wípé wa idh qulna lil malaikati isjudu li Adama fasajadu illa iblisa kana minal jinn fafasaqa an amri rabbih ala aya. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wípé wa idh qulna lil malaika, nígbàtí àwọn Ọlọ́run ọba sọ fún àwọn màláíkà, usjudu li Adama fasajadu illa ibilisa, gbogbo wọn ló forí balẹ̀ lẹ́ni tó fi tẹ̀lé àṣẹ àwọ Ọlọ́run, illa ibilisa kana minal jinn, àyàfi ìbìlísù nìkan, ìyẹn èṣù, kana minal jinn, òun tiẹ̀ nínú àwọn àlìjọ̀nú ni o. Fàfásakọ an amri rabbi, ó jáde kúrò nínú àṣẹ Ọlọ́run ọba rẹ̀, ó yẹra, ó kọ àṣẹ Ọlọ́run ọba rẹ̀, ó jáde, ay fa kharaja an amri rabbi, ó jáde kúrò nínú àṣẹ Ọlọ́run ọba rẹ̀. Ǹjẹ́ látara díẹ̀ yìí, ibi tá ń lọ nísìn àti yànnẹ̀nẹ́ òun náà ni èṣù tàlìjọ̀nú là ń sọ, àsọ ti èèyàn, a sì sọ tẹranko. Èṣù tá ń sọ, èṣù tó ṣe wípé ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ láàrin òun àti Ọlọ́run, tọ́lọ́run pa á láṣẹ pẹ̀lú àwọn màláíkà tó kù wípé ẹ foríbalẹ̀ fún anabi Adam, tí gbogbo wọn foríbalẹ̀ àyàfi òun nìkan, èṣù tá ń sọ nìyí. Kò wá mọ́ lórí bẹ́ẹ̀, bàbá wọn ní káwò èṣù tá ń sọ yìí, nínú nǹkan tọ́lọ́run bá fi dá àlìjọ̀nú, nǹkan tọ́lọ́run fi dá wọn àlìjọ̀nú, inú iná lọ́lọ́run bá ti dá wọn. Torí nígbà tí ó di bó ṣe dì, tọ́lọ́run bí léèrè wípé kí ló dé tí mo ní kó foríbalẹ̀ fún Adam tí ò foríbalẹ̀ fún, ó wá ní ana khayrun min khalaqtani min narin wa khalaqtahu min tin, èmi lóore jù ú lọ, èmi dára jù ú lọ, torí pé kí ni ó ṣẹ̀dá mi láti inú iná, wa khalaqtahu min tin, ó sì ṣẹ̀dá Ádámà láti inú ohun tí a mọ̀ ní àmọ̀, ní ẹrọ̀fọ̀ omi àti ẹ̀pẹ̀ papọ̀, inú ẹ̀ ló ti ṣẹ̀dá ẹ̀, tí ń túmọ̀ sí wípé inú iná òun ni Ọlọ́run bá ti ṣẹ̀dá àṣàìtọ́n àti àwọn àlìjọ̀nú. Bákan náà, tá a bá ní ká wò ó nínú ohun tí ó fi ẹsẹ̀ ní lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, èyí tí Ummul Mu'minin Aisha radiyallahu anha wa ni sahaba tajma'in tí ó gbà wá, qalat qala Rasulullah sallallahu alaihi wasallam Khuliqatil malaikatu min nur, wọ́n ṣẹ̀dá àwọn màláìka. Ànábì ń sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam, wọ́n ṣẹ̀dá àwọn màláìka láti inú ìmọ́lẹ̀. Wa khuliqal jan min nar, wọ́n sì ṣẹ̀dá àwọn àlìjọ̀nù, khuliqal janu min nar, àwọn àlìjọ̀nù wọ́n ṣẹ̀dá wọn láti inú iná. Wa khuliqa Adam mimma wusifa lakum, bákan náà wọ́n ṣẹ̀dá ànábì Adam nínú ohun tí wọ́n ròyìn ẹ̀ fún yín, òun náà ní kí ni o, min tin, ìyẹn àmà. Bọ́lá bá ní kélé iye a ti mọ ọ̀rọ̀ ẹni tá a fẹ́ sọ nínú àwọn àlìjọ̀nù, bọ́ ẹ̀sẹ̀ ṣe pé àlìjọ̀nù lòun náà. Ní ohun tá a tún fi dámọ̀, ká mẹ́nu bà mélòó kan nínú àwòsọ́fùhù, ìyẹn àwọn ìròyìn ẹ̀. Lábalábẹ̀ a máa rí arrojim, ẹni tó ṣe wípé wọ́n ti lé kúrò nínú ìkẹ́, ẹni ẹ̀kọ́. Lára àròyìn ẹnìyẹn nígbà tọ́lọ́run bá ń sọ lẹ́yìn ìgbà tó ti kọ̀ pé òun ò foríbalẹ̀ fún Ádámà, qala fakhruj minha fa innaka rajim. Ọlọ́run ní fakhruj minha, nígbà tọ́rọ̀ ti rí bẹ́ẹ̀, jáde, jáde, jáde níbí, fa innaka rajim, nítorí pé ìwọ ó ti di ẹni ẹ̀kọ́, ẹni tá a lé jáde kúrò nínú ìkẹ́, ẹni tá a ti kọ̀ sílẹ̀, ẹni tá a ti lé jìnnà. Bákan ní nínú àwọn òròyìn èṣù tó ní kọ́lọ́n kó ṣọ́ wa ń bẹ̀, almarid, agbẹ́rùgbọ́nrí, olórí kunkun, agbẹ́rùgbọ́nrí, ẹni tó fárígá tó yarí. Nígbà tọ́lọ́run bá ọ̀rọ̀ bọ̀, Ọlọ́run ní wahifdan min kulli shaytanin marid. Àwọn ayáwọ̀ náà Kùránì tó tún tọ́ka sí irú nǹkan báyìí, ìpele yìí jẹ́ ohun tí a mọ̀ ní ìṣọ́, ìyẹn ààbò, min kulli shaytanin marid, níbi gbogbo èṣù tó ṣe wípé agbẹ́rùgbọ̀nrí, níbi èṣù agbẹ́rùgbọ̀nrí. Náà lẹ́yìn eléyìí, ibi tí a wà lọ òun náà ni pé tá bá ní ká wo ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ fún ànábì sallallahu alaihi wasallam, tó ṣe wípé òun náà ni ó jẹ́ àkọlé ọ̀rọ̀ wa yìí, tọ́lọ́run ní inna shaytana lakum aduw fattakidhuhu aduwwa. Ọlọ́run ní dájúdájú èṣù, ìyẹn shaitan, ọ̀tá ló jẹ́ fún yín, fattakidhuhu aduwwa, fattakidhuhu aduwwa, ẹ̀yin náà ẹ mú ní ọ̀tá. Bàbá ní ká wo àyà yìí, ó ti mú àwọn nǹkan méjì dání, ó ti mú àwọn àlámọ̀rí méjì dání. Alákọ̀ọ́kọ́ ń bẹ, al-khabaru alladhi haqquhu at-tasdiq, àkọ́kọ́ nìyẹn. Wal-amru thani, ẹlẹ́ẹ̀kejì òun náà ni al-amru alladhi haqquhu at-tatbiq. Bàbá ní ká wò nígbà tó Ọlọ́run sọ yí pé inna ash-shaytana lakum aduw wa hadha khabar wa haqquhu at-tasdiq. Ọlọ́run ní dájúdájú ash-shaytan, èṣù, aduwwu lakum, ọ̀tá ló jẹ́ fún yín. Hadha khabarun min Allahi ta'ala, ìrólélẹ́ ìtọ́lọ́run bá mú wá fún wa, tọ́lọ́run ń ṣàlàyé ẹ̀ fún wa. Ìró yìí sì ní hakuhu at-tasdiq, ẹ̀tọ́ tó yẹ ká fún ìró náà ní kí ni o, at-tasdiq, ká gbàgbọ́, ká má ṣiyèméjì sí, torí ẹni tí ń sọ, ẹni tó sọ fún wa, wal haqqu wa qawluhu al-haqq, òun gan òdodo ní, ọ̀rọ̀ ẹ̀sìn ní ọ̀rọ̀ òdodo ní. Nígbà tí Ọlọ́run tó fẹ́ bẹ̀rẹ̀ ayà náà, Ọlọ́run ní inna, Ohun tá a sì mọ̀ ní inna harfu tawkid wa nasb, arafi tó ṣe wípé a máa fi ń kan nǹkan ni, a máa fi ń fẹsẹ̀ nǹkan rinlẹ̀ ní ìfẹsẹ̀ nǹkan rinlẹ̀ wípé nǹkan tí mò ń sọ bó ṣe jẹ́ ni, kò sí tàbí ṣùgbọ́n ń bẹ̀, tá a sì tún máa fún ohun tá a mọ̀ ní orúkọ tó bá tẹ̀lé tí ó fún ní fataha. Ẹ̀rí idan ìyẹn jẹ́ ẹgbẹ́ kan alkhabar tọ́lọ́hun fún wa nìyẹn, ìró tọ́lọ́hun fún wa nìyẹn, tí wa ní ká ṣe kí ni o, ká gbà gbọ́ lódodo bó ṣe rí nìyẹn. Al-amru thani, nǹkan ẹlẹ́ẹ̀kejì, òun náà ni gbólóhùn Ọlọ́run tọ́lọ́run sọ wípé fattakhidhuhu aduwwa wa hadha al-amr min Allahi jalla wa ala. Àṣẹ Ọlọ́run ọba ní fún wa wípé fattakhidhuhu, ǹjẹ́ látara wípé ó jẹ́ ọ̀tá yín ẹ mú un ní ọ̀tá. Àṣẹ ni tọ́lọ́run bá pa wá, àṣẹ tọ́lọ́run bá sì pa wá yìí, idan hakuhu at-tatbik, òun náà ni wípé káwa náà ká ṣe bọ́lọ́run ṣe pa wá láṣẹ. Ẹ̀tọ́ ta fẹ́ fún àṣẹ Ọlọ́run ọba yìí, òun náà ni wípé ohun tó ní ká ṣe ká ṣe. A gbọ́dọ̀ mú èṣù ní ọ̀rẹ́ wa, ó di dandan kémi àti yín ká mú ní ọ̀tá. Bàbá ní ká wo ọ̀rọ̀ èyí tí àfáà wa Ibn Kathir nínú tírà àfáà wa yìí alayhi rahmatullah, tafsirul Qur'an al-azim, àfáà wa ní inna shaytana lakum aduw fattakhidhuhu aduwwa, ay huwa mubarizun lakum bil adawati fa'aduhu antum ashadda al adawa wa khalifuhu wa kadhibuhu fima yagurrukum bihi. Àfáà wa ní huwa mubarizun lakum bil adawa, ó ti ṣe tán, ó ti ṣe àfihàn, ó ti múra láti lè bá yín jà, ó ti di ọ̀tá tó ṣe pé kí ni o, ó ti di ọ̀tá tí ń bá yín jà tí ò sí tàbí ṣùgbọ́n bẹ̀, kò sí pé bóyá ẹ̀bá kan hùn, ó ti wọnú ìjà pẹ̀lú yín, ó ti sọ yín di ọ̀tá. Fàádùhù, ǹjẹ́ láti ara díẹ̀ ẹ̀yin náà ẹ ṣọ̀tá ẹ̀, ó ti gbógun tì yín, ẹ̀yin náà ẹ gbógun tì í. Antum, èyí tẹ́yin fẹ́ gbé tì, àṣàdàlà àdáwà, ẹ jẹ́ kí tiyín kó tún lágbára ju tiẹ̀ lọ. Wàkọ̀ọ̀lì fún ẹ yapa ẹ̀, ẹ má tẹ̀lé. Wàkàdìbò, ẹ sì pé nírọ́, fíìmà yagurru bikum, níbi nǹkan tí ó fẹ́ máa mú wá gẹ́gẹ́ bí ẹ̀tànjẹ. Innama yad'u hizbahu liyakunu min ashabi sa'ir. Ọlọ́run tẹ̀síwájú mẹ́rán ní innama, èṣù kò ṣe nǹkan kan, kò jẹ́ nǹkan kan bí kì í bá ike ni o, yad'u hizbahu, ó ń pe àwọn ọjọ́ ẹ̀, ó ń wá àwọn ọjọ́ kúnra, liyakunu min ashabi sa'ir, kí wọ́n lè máa bẹ nínú àwọn ọmọ iná tí máa ń jóni tí ń nini lára. Afáwa ń sọ yí pé alayhi rahmatullah, ayé innama yaksud, wípé èṣù nǹkan tí ó ń gbà lérò kò gba nǹkan lérò bí kì í bá ṣe kí ni o, an yudillakum, ju wípé kó sọ yín nù lọ, hatta tadkhulu ma'ahu ila adhabi sa'ir, tí ó fi di wípé ẹ̀yin náà ẹ wọnú ohun tí a mọ̀ ní ìyà iná pẹ̀lú ẹ̀. Fahadha huwa al-aduwwul mubin, eléyìí báyìí o kò jẹ́ nǹkan kan tí kì í bá ṣe wípé ọ̀tá tó fojú hàn sí yín ni, kò fẹ́ẹ́rẹ́ fún yín bí kì í bá ṣe wípé bóun ṣe dẹni ẹ̀kọ́ tóun di ẹni iná, bẹ́ẹ̀ náà ní ń fẹ́ kẹ́yìn náà dẹni ẹ̀kọ́, kẹ́yìn náà kẹ́ ṣe kí ni o, kẹ́ sì di ẹni iná pẹ̀lú ẹ̀, ohun tí ń wá fún yín nìyẹn o. Nasalullah al-Qawiy al-Aziz, àfáà ṣàdúrà wípé nasalullah al-Qawiy al-Aziz, àwa ń tọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba tó lágbára, ọba tó yẹ kó ṣọ̀wọ́n, à ń yaj'alana a'da ash-shaytan, wípé kí Ọlọ́run ṣe wá ní àwa mùsùlùmí, kọ́lọ́run kó ṣe wá ní àwọn ọ̀tá èṣù, kọ́lọ́run kó ṣe wá ní ọ̀tá fún èṣù, Wa an yurzaqana tibaa kitabi, bákan náà kó sì wá ṣe ohun tí a mọ̀ ní àtìlẹ́yìn fún wa, kó ràn wá ṣe níbi ìtẹ̀lé tírà ẹ̀ tí a mọ̀ sí Al-Qur'an, wal-iqtidaa bi tariqi rasulihi sallallahu alayhi wa sallam, àti láti lè tọ ìlànà òjíṣẹ́ yẹn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Innahu ala ma yasha'u qadir wa bil ijabati jadir. Torí Ọlọ́run ọba yìí ẹnìkan ni tó ṣe wípé ó lágbára láti lè gba ohun tí a mọ̀ ní àdúà. Ọba tí máa ń ṣe nǹkan tí ó bá ń wù ní, tó lágbára láti ṣe nǹkan tí bá ń fẹ́. Bákan náà ẹnìkan sì ni tó sì dá lẹ́ni tí máa ń gba àdúà. Bàbá níkàwò, àáfàá wa ń ṣàlẹ̀ fún wa yìí pé wàhálìhì áyàtà kà yẹn kàkọ́ọ̀lìhì ta'ala, ó rẹ̀ gẹ́gẹ́ bí gbólóhùn Ọlọ́run bá tọ́lọ́run bá sọ wípé wa idh qulna lil malaikati isjudu li Adam. Ó rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ wípé nígbà tí a sọ fún àwọn màláíkà yìí pé usjudu li Adam, ẹ forí kanlẹ̀ fún Ádámà, fasajadu illa ibilisa kana minal jinn, gbogbo wọn pátápátá ni wọ́n forí balẹ̀ àyàfi èṣù, kana minal jinn, tó sì wà nínú àwọn àlìjọ̀nú. Fàfásakọ̀ an amri rabbi, ó kọjá ààlà ohun tá a mọ̀ ní àṣẹ Ọlọ́run ọba rẹ̀, ó tayọ ẹ̀, ó jáde kó nínú àṣẹ Ọlọ́run ọba rẹ̀. Afatattakhidunahu wa dhurriyyatahu awliya'a min duni. Ǹjẹ́ pẹ̀lú bó ṣe wá jẹ́ bẹ́ẹ̀, ṣé ẹ wá mú àti àwọn àrọ́mọdọ́mọ ẹ̀, ẹ wá mú ní àwọn ọ̀rẹ́ ayò ní yàtọ̀ sẹ́mi Ọlọ́run? Wahum lakum aduw, tó sì ṣe wípé èṣù àti àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ ọ̀tá ni wọ́n jẹ́ fún yín. Bisa lidh-dhalimina badala, kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀, eléyìí báyìí burú ní nǹkan tí yẹn fi ń pààrọ̀. Ẹni tó ṣe pé ọ̀nà tiẹ̀ aburú ni ní gbogbo ìgbà, bọ́ọ̀lù ń ṣe sórí ibú láyé àtàlkìyàmà. Ẹni tó wá rí wípé irú ọ̀nà bẹ́ẹ̀ lọ́nà tó dáa, ìpààrọ̀ burúkú ni lidh-dhalimin fáwọn alábòsí. Àwọn alábòsí làwọn ẹni tó ṣe wípé wọn ò ní mú Ọlọ́run ọba ní ọ̀rẹ́ wọn, èṣù àti àwọn ọmọ ogun ẹ̀ àti àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ ni wọ́n mú ní ọ̀rẹ́ àyò wọn. Ṣùgbọ́n eléyìí jẹ́ ìpààrọ̀ tó jẹ́ ti aburú táà ní ba lọ́dọ̀ ẹnìkan bí kìí bá ṣe àwọn alábòsí. Torí ta bá ní ká ohun tí a ń pè ní àbòsí, zulm, wad'u shay fi ghayri mawdi'ihi, ìgbé nǹkan kan sí àyè tí kìí ṣe tiẹ̀. Bíyàn bá wá fi Ọlọ́run ọba sílẹ̀ tí ò gbọ́tọ̀ Ọlọ́run, tó wá ń ṣe tèṣù, Ọlọ́run tó ṣe pé òun ló ṣẹ̀dá ẹ̀, òun ní ń fún jẹ, òun ní ń fún mu, òun ní ń rèé, tí ò wá tẹ̀lé tọ́lọ́run ọba yìí, tó wá ṣe pé tèṣù ní ń tẹ̀lé, kò sí tàbí ṣùgbọ́n ń bẹ̀, irú eléyìí báyìí ó ti ṣàbòsí, ó ti gbé nǹkan tí ò yẹ sí àyè nǹkan náà. Bọ́lọ́run bá ní kí eléyìí báyìí yé látara abẹ̀, a máa wò yí pé èṣù kìí ṣe ẹni tí a lè sọ yí pé a fẹ́ bá ṣe ọ̀tá ni, ọ̀tá ni, ọ̀tá ni. Jíjẹ́ ọ̀tá tí èṣù tó sì jẹ́ yìí, ká lọ mọ̀ yí pé kí ni o, gbogbo ògbà èṣù ò sùn, gbogbo eré tí ń sá, báwo ni òun ó ṣe rí àwọn ẹni tí wọ́n ń ṣe tọ́lọ́hun, báwo lòun ó ṣe rí wọn mú táwọn náà di ọmọ ọjọ́ tòun, táwọn ó jọ wọná papọ̀, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ohun tí a ṣàlàyé wa lọ fúnra wa. Ǹjẹ́ látara dé yìí, a mú ẹnu bà àwọn ọ̀nà turukù àdáwà ti ṣaitan, àwọn ọ̀nà tí èṣù fi ń bá ọmọ ènìyàn jà, tó fi mú ọmọ ènìyàn lọ́ta, àwọn ọ̀nà ẹ̀ ní orí ìrànràn ní ọlọ́kun òjọ́ kan. Wàhíyà mọ̀dàkìlù fi ìdìláàlì nas, àwọn ọ̀nà yìí náà sì ni àwọn ọ̀nà tí èṣù ń bá wọlé síyàn lára láti lè sọ yàn nù àti láti lè sọ èèyàn di olórí ibú, waliyadu billah. Bàbá ní káwò, àwọn olùmọ̀kọ́lọ́n kó san wọ́n ní ẹ̀san rí, wọ́n ti ṣàlàyé fún wa ní ọlọ́kun òjọ́ kan lórí àwọn ọ̀nà tẹ́ṣù máa ń gbà Láti sọ̀yàn di olórí ibú gẹ́gẹ́ bí tiẹ̀, láti sọ̀yàn di ẹni ẹ̀kọ́ gẹ́gẹ́ bí tiẹ̀, láti sọ̀yàn nù gẹ́gẹ́ bí òun náà ṣe ṣìnà tó sọnù. Ọ̀nà náà, ọ̀nà àkọ́kọ́ tíṣù kọ́kọ́ máa ń gbà, tó ṣe wípé òun náà ni ọ̀nà tó lágbára lórí ẹ̀, tó ṣe pé tó bá ti rí àbùṣebùṣe, òun náà ni marhalatul kufr billahi azza wa jal wa shirk bih, marhalatul kufr wa shirk. Òun náà ni ìpele àkọ́kọ́ tó ṣe pé òun náà ló tó bá ti débi, ó ti débi tí ń lọ. Kó rí èèyàn mú kéèyàn jẹ́ kèfèrí, kéèyàn ṣẹbọ sọ́lọ́hun. Tẹ́ṣù bá ti rí eléyìí, àbùṣebùṣe, kò wá nǹkan mímọ́, ó parí. Yóò rí pélé ìbá ó ti débi tó yẹ kó dé, ó ti parí iṣẹ́. Èyí tó kù ní kó kú bẹ́ẹ̀, káwọn jọ di nǹkan kan náà. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ọ̀nà tó ṣù máa ń gbà, marhalatul bid'a. Marhalatul bid'a, òun náà ní tí a mọ̀ ní ìpele tí àdádálẹ̀ nínú ẹ̀sìn. Bàbá ní ká wò, a máa rí wípé ohun tá a mọ̀ ní àdádálẹ̀ nínú ẹ̀sìn, nǹkan kan ni tó ṣe wípé ó dáa lọ́dọ̀ àwọn ẹnìkan, máa rí pé nǹkan tó dáa ni wípé à nǹkan báyìí ó dáa káwọn fi sínú ẹ̀sìn, nǹkan báyìí ó yẹ káwọn ṣe. Eléyìí sì ní èṣù nífẹ̀ẹ́ sí ju ohun tí a mọ̀ ní ẹ̀ṣẹ̀ lọ. Wọ́n máa ní nǹkan yìí dáa, ẹ̀ ká fi sínú ẹ̀sìn, àfi ń tún ẹ̀sìn ṣe ni. Ṣùgbọ́n kí ló dé tẹ̀ṣù fi nífẹ̀ẹ́ sí ju ẹ̀ṣẹ̀ lọ? Torí gbogbo ẹnikẹ́ni tó bá ti jẹ́ ẹni tí ń ṣe àdádálẹ̀ nínú ẹ̀sìn, irú ẹni bẹ́ẹ̀ kò ní rí gẹ́gẹ́ bí wípé kóun túbá, kóun padà sẹ́yìn. Yóò máa rí wípé ojú ọ̀nà lòun wà, ojú ọ̀nà lòun wà, òun ń ṣe ẹ̀sìn ni, tó sì ṣe wípé kò sí lójú ọ̀nà. Ní báyìí, á dá dúró níwọ̀nba díẹ̀, a tún padà bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìpele kejì nìyẹn, marhalatul bid'a. Gbogbo ẹnikẹ́ni tí máa ń ṣe àdádálẹ̀, òun ó máa rí wípé àwọn tí ò ṣe èyí, wọn ò ṣẹ̀sìn, ẹ̀sìn lòun ń ṣe. Látara abẹ̀, kò ní fẹ́ gbà pé àìdá lòun ń ṣe, yóò máa jingiri síwájú síwájú àti síwájú sí. Inú òṣù ó sì máa dùn wípé kí ni o, ó kàn ń ṣiṣẹ́ dànù lásán ni. Ìpele kẹta, marhalatul kaba'ir, òun náà ni ìpele tó jẹ́ ti ẹ̀ṣẹ̀ ńláńlá. Èṣù ó gbé ẹ̀ṣẹ̀ ńláńlá, yóò máa gbélé ọmọ ànábì Ádámọ̀ lọ́wọ́, gẹ́gẹ́ bí kámutí, káṣe ṣìnà, káta tẹ́tẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ọlọ́kùn òjọ́ kan láwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Èṣù ó máa ṣe kí ni o? Èṣù ó máa gbé sí ọwọ́ ọmọ ènìyàn. Bó bá ti wá ń gbé sọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn, àbùṣebùṣe, ó parí nìyẹn. Bàbá ní ká wo ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní in tajtanibu kaba'ira ma tunahawna an nukaffiru ankum sayyi'atikum wa nudkhilukum mudkhalan karima. Ọlọ́run ní in tajtanibu kaba'ira ma tunahawna an, tó bá lọ ṣẹlẹ̀ wípé ẹ jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí wọ́n ń kọ̀ fún yín, tí wọ́n ń kìlọ̀ ẹ̀ fún yín pé kò dáa, pé kẹ́ ẹ jáwọ́ ń bẹ̀, tó bá lọ ṣẹlẹ̀ wípé ẹ jáwọ́ ń bẹ̀, sì jìnnà sí lóòótọ́, nukaffiru ankum sayyi'atikum, á ṣe àmójúkúrò fún yín níbi àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké yín, á tún pa àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké kéré fún yín o. Wa nudkhilukum mudkhalan karima, á sì tún wá kì í sínú ààyè, á fi yín sínú ààyè. Ààyè wo? Ààyè tó jẹ́ ti àpọ́nlé, tí kìí ṣe ti ìnira. Allahu akbar. Bẹ́ṣù bá rí wípé òun ò tó ráyè láti lè máa gbé ẹ̀ṣẹ̀ ńláńlá sí yàn lọ́wọ́, láti lè máa hùwà àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, yóò wọlé gba orí ìpele tí a mọ̀ sí marhalatu sọgáìr, Ìpele tó jẹ́ ti àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Nígbà náà lèyàn máa fojú kéré pé ẹ̀ṣẹ̀ kékeré ni eléyìí ò ṣe nǹkan kan, ẹ̀ṣẹ̀ kékeré ni eléyìí ò ṣe nǹkan kan, tó sì ṣe wípé ìfojúkéré àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké yìí tó bá padà wá yá, tí wọ́n bá kóra wọn jọ, á padà wá pààyàn run. A gbọ́dọ̀ ṣọ́ra ń bẹ̀. Bàbá ní ká wò, igi kékeré ta lẹ́, òun ní ń padà di àràbà, òun ní ń padà di òsè tó ṣe wípé ọwọ́ ò padà kági mọ́. Ẹ̀rí bí èṣù ò bá tún ríyàn mú níbi wípé ẹ̀ṣẹ̀ kéékèèké yẹn tún ń sá fún, yóò bọ́ sórí marhalatul mubahat. Èṣù ò bọ́ sí orí àwọn nǹkan tó yẹ pa nífẹ̀ẹ́ sí, yóò wá jẹ́ káwọn nǹkan náà kó máa gba àsìkò lọ́dọ̀ èèyàn láwọn àsìkò tí ó yẹ kó gbà lọ́dọ̀ èèyàn. Èèyàn fẹ́ jẹ nísìn, wọn bá àsìkò tí ó lò tí ó fi jẹ, yóò lò ó kọjá bẹ́ẹ̀, yóò kàn máa yóò wá pẹ́ńbẹ̀ títí bí ìgbà tá a bá sọ pé nǹkan gidi kan ní í ṣe. Ẹ̀rí àbó fẹ́ sùn nísìn, yóò wá sùn lọ, yóò kọjá àsìkò tó yẹ kó dìde. Àwọn nǹkan tó ṣe pé ó jẹ́ almubahat, àwọn nǹkan tó ṣe pé a nífẹ̀ẹ́ sí kéèyàn ṣe, èṣù ò wá jẹ́ kó kó sínú ọkàn èèyàn tó ṣe pé òun lèèyàn fẹ́ mú gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ ọ̀ranyàn téèyàn gbọ́dọ̀ má ṣe. Èèyàn fẹ́ jẹun nísìn lápèjúwe, èèyàn wá ń lo ohun tí a mọ̀ ní wákàtí kan, wákàtí méjì nídìí oúnjẹ. Kí ni ń jẹ? Kí ni ń jẹ? Ẹ̀rí èṣù ó mọ̀ yẹn pé tóun bá ti kó àìrójú bá níbi pé kó máa jẹ, kó máa mu, àbí kó máa ṣe àwọn nǹkan tá a nífẹ̀ẹ́ sí wọ̀nyí, irú ẹni bẹ́ẹ̀ kò ní lè rójú ráàyè kó ṣe nǹkan tó fẹ́ ṣàǹfààní fún ló bá tán. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò níbi àwọn oríṣiríṣi ọ̀nà tí èṣù máa ń gbà. Bẹ́ṣù ò bá tún wá ráyè gba ọ̀nà yẹn wọlé, torí wípé àwọn nǹkan tí ó jẹ́ nǹkan tá a fẹ́ wọ̀nyí, èèyàn máa ń ṣe níwọ̀nba àsìkò tó yẹ kéèyàn fi ṣe. Èèyàn ò tarí àsìkò rẹpẹtẹ kan sí lórí, èèyàn ṣe yẹn sì máa kó ń bẹ̀ lẹ́ẹ̀kan náà. Èṣù ò rí i pé àà pẹ̀lú eléyìí náà, pẹ̀lú bóun ṣe ń gbìyànjú yìí náà, kò tí ì gborí wọlé sínú àwọn ọmọ ọjọ́ tòun ní. Èṣù ò bọ́ síbi kí ni o, marhalatul a'malil marjuhatil mafdula, yóò bọ́ sí orí àwọn iṣẹ́ tó ṣe pé àwọn iṣẹ́ náà, iṣẹ́ tó lọ́lá jù wọ́n lọ wà ńlẹ̀, èyí tí ò lọ́lá òun ní ń dìrọ̀ mọ́. Ẹ̀rí iṣẹ́ tó lọ́lá ó wà ńlẹ̀, èyí tí ò lọ́lá òun ní ṣe kí ni o, òun ní ń dìrọ̀ mọ́. Ìdìrọ̀mọ́ yìí kò ní fún lásìkò, ìdìrọ̀mọ́ yìí kò ní fún láàyè láti lè lọ ṣèyí tó ṣe wípé ó ní ọlá jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ látara díẹ̀ a máa rí wípé àṣàìtọ́n ẹnìkan ni tó yẹ pé ó la ọ̀nà kalẹ̀ fún wa. Tó bá gbé lókè níbi ọ̀nà ẹbọ, téèyàn ò rí ẹbọ ṣe, téèyàn ò ṣe kèfèrí sọ́lọ́hun, yóò sọ̀kalẹ̀ wá díẹ̀, yóò gbé sọ́nà pé ṣẹ́sìn ni ìwọ fẹ́ràn, kò burú, gba bídíà kún, fi àdẹ́dálẹ̀ fi kún, yóò fi bàjẹ́. Tó bá rí wípé kò gbà á, yóò tún bọ́ sí ìpele kẹta, ohun tá a mọ̀ ní ẹ̀ṣẹ̀ ńláńlá, yóò ní kó máa dẹ́ṣẹ̀, yóò fojú kéré ẹ̀ṣẹ̀ ńláńlá, yóò máa ṣe ṣìnà, yóò máa ta tẹ́tẹ́, yóò máa ṣoríṣi nǹkan lẹ́yìn ọlọ́kùnrin ọjọ́ kan, yóò máa mutí, yóò máa jalè, láwọn ìwà burúkú, láwọn ohun tá a mọ̀ ní ẹ̀ṣẹ̀ ńláńlá. Tó bá rí wípé àà òun ò tún rọ́mọ ènìyàn mú, yóò tún dẹ̀sán, yóò tún wá ìsàlẹ̀ ẹgbẹ́ kò burú, ẹ̀ṣẹ̀ kéékèèké. Ẹ wo nǹkan, ẹ wo ìtapa ìtap, ìpele sípele. Tó bá rí pé níbi ẹ̀ṣẹ̀ kéékèèké yìí gan lára náà kò tí ẹ̀ súnmọ́, ó tún jìnnà sí ẹ̀ṣẹ̀ kéékèèké yìí, torí ó mọ̀ pé ẹ̀ṣẹ̀ kéékèèké yìí ó máa ń padà pa nírun ni, yóò tún bọ́ sí pé kò burú, yóò sá ní nǹkan kan tó fẹ́ràn yẹn, bóyá nǹkan mímu kan ló fẹ́ràn ni, àbí oúnjẹ kan ló fẹ́ràn ni o, àbí ohun tí a mọ̀ ní oorun kan ló fẹ́ràn ni, àbí nǹkan bí aṣọ kan ló fẹ́ràn ni o, yóò wá rí pé ibi tí kíní gbé wáyé nísìn, ó yẹ kóun ṣe kíní o, ó yẹ kóun ṣe báyìí. Ẹ̀rí àwọn nǹkan yẹn ibẹ̀ ni ó máa ṣe kíní o, ni ó máa lo àsìkò sí ní ọlọ́kùn òjọ́ kan. Tó bá rí pé kò wọlé gba ọ̀nà yìí, yóò tún wá bọ́ sí ọ̀nà àwọn nǹkan tí ò lọ́lá, yóò máa gbé lórí nǹkan tó lọ́lá látara pé kó má bàa ráyè ṣe nǹkan tí ó lọ́lá fún tó sì jẹ́ àǹfààní fún. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò níbi àwọn oríṣiríṣi àwọn ète àti àwọn ọ̀nà burúkú tí èṣù máa ń gbà. Ẹ̀yin ọmọ ìyá, láà gbọ́dọ̀ fi sùn, láti gbọ́dọ̀ máa wà ní ojúfò ní gbogbo ìgbà, torí àṣà ìtọ́n Kò fẹ́ràn nǹkan kan fún wa bí kì í bá ṣe wípé ohun tí ń wá fún wa, báwo làwa náà ó ṣe dà gẹ́gẹ́ bíi tiẹ̀ ni. Ó ń wá ẹni kúnra ni. La gbọ́dọ̀ ṣọ́ra púpọ̀. Kódà nígbà míì, ohun tí ò da, bẹ́ṣù bá ń fẹ́ kéèyàn kó sínú ẹ̀, yóò wá pa lọ́ṣọ fún èèyàn. Ẹ̀rí èèyàn máa rí nǹkan tí ò da ní nǹkan tó da, iṣẹ́ èṣù ni. Lára ohun tí èṣù máa ń ṣe ni. Ẹ mọ̀ pé akíní ìsì dá o, akíní ìsì kíná tí ń pè o, ṣùgbọ́n tẹ́ bá padà wò, ẹ padà rí wípé nǹkan tẹ́ ń rí pé ó dá yẹn, àìdá ní bẹ́ńbẹ́. Nígbà míì sì ni èṣù, nígbà míì tó bá fẹ́ wọlé síyàn lára, téèyàn ò ní mọ̀, iṣẹ́ tó yẹ kéèyàn ṣe wà ńlẹ̀, èèyàn máa sọ yí pé tó bá ti yá, àtẹ̀síwífù wa tajil, pé tó bá ti yá, màá ṣe, màá ṣe ní nǹkan tó yẹ pé kéèyàn ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, níṣẹ́ tó ṣe pé ó jẹ́ iṣẹ́ dáadáa tó yẹ kéèyàn ti ṣàbójútó ẹ̀. Ṣùgbọ́n ṣé ó máa ṣe kí ni o, pé tó bá ti yá ò ṣe, ọjọ́ ò lọ síbì kan, tó bá ti yá ò ṣe, títí téèyàn fi gbàgbé ń pẹ́. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò? Nígbà mí náà sì ni èṣù tó bá fẹ́ wọlé síyàn lára, yóò da ohun tí a mọ̀ ní iyèméjì sí yàn lọ́kàn, atashkik, téèyàn máa ṣe iyèméjì, ròyìnròyìn yóò bẹ̀rẹ̀ fún yàn. Tó bá sì bẹ̀rẹ̀ fún yàn yẹn, ìyẹn gan lánàá gbọ́dọ̀ mọ̀ pé iṣẹ́ èṣù ni eléyìí báyìí. Mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ nítorí pé ọkàn yẹn gbọ́dọ̀ wà nídúró ní gbogbo ìgbà àti lóòrèkóòrè. Kọ́lọ́n kó kọ́ ẹnìkankan àmọ́ ṣe, kọ́lọ́n kó sì dúró ti ẹnìkankan wa. Nínú àwọn ọ̀nà tí èṣù tún máa ń gbà, òun náà ní takhwif, ṣíṣẹ̀rùbà àwọn èèyàn. Tó bá ti ṣẹ̀rùbà yàn báyìí, àbùṣebùṣe yóò wọlé síyàn lára. Bàbá ní ká wo ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní innama dhalikumu shaytanu yukhawwifu awliya'a fala takhafuhum wa khafuni in kuntum mu'minin. Ọlọ́run ní innama dhalikumu shaytan, dájúdájú kò sí nǹkan kan bẹ́ẹ̀ òṣìṣẹ́ rí yẹn o, yukhawwifu awliya'a, ó máa ń ṣẹ̀rùba àwọn jànmọ́ ẹ̀, àwọn ọ̀rẹ́ àyù ẹ̀, àwọn èèyàn ẹ̀ ni wọ́n máa ń ṣẹ̀rùbà. Fala takhafuhum, ẹ ò gbọ́dọ̀ páyà wọn, ẹ ò gbọ́dọ̀ bẹ̀rù wọn. Wa khafuni in kuntum mu'minin, èmi Ọlọ́run ọba ní kí ẹ bẹ̀rù, èmi ní kẹ́ ẹ páyà, in kuntum mu'minin, tó bá ṣe pé olùgbàgbọ́ òdodo ni ẹ̀yin ń ṣe. Tọ́lọ́run bá ní kélé ìbá iye. Nínú àwọn ọ̀nà tí èṣù tún gbà bákan náà, atazin, tó bá fẹ́ wọlé síyàn lára, yóò kó bànújẹ́ báyàn. Tí bànújẹ́ bá kó sínú ẹ̀mí fún yàn, kò sí tàbí ṣùgbọ́n ń bẹ̀, à aburú ni. Èṣù ò ráyè wọlé. Tó bá ti wọlé báyìí, ó parí, yóò máa darí yàn ríboríboríbo. Bí bànújẹ́ bá ṣẹlẹ̀ síyàn, èèyàn ó bànújẹ́ lóòótọ́, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ kó ara èèyàn ró. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, àwọn tí ń wá sọ́dọ̀ èèyàn tó ti ẹ̀jẹ̀ yí pé àwọn gan láà náà, nasallallahu salamata wal afiya, kọ́lọ́n kó gbà á kalẹ̀ ni, àwọn gan náà ni wọ́n dà gẹ́gẹ́ bí irinṣẹ́ èṣù tí wọ́n máa sọ̀rọ̀ ní ọlọ́kùn òjọ́ kan, tó ṣe pé àwọn ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tí ó jẹ́ iṣẹ́ èṣù ni, a gbọ́dọ̀ ṣọ́ra ń bẹ̀. Lẹ́yìn eléyìí, ibi tí a wà á lọ tá a bọ̀ sí, òun náà ni sabilu najah min madakili Shaitan, àwọn ọ̀nà tó ṣe wípé a gbà pẹ̀lú ògo Ọlọ́run tí a fi là níbi orí èṣù. Tá a bá ní ká wò, Ọlọ́run ní ohun tá a mọ̀ ní aṣ-ṣaitan, inna ash-shaitana lakum aduw, ọ̀tá ní í ṣe fún yín, fattakidhuhu aduwwa, ẹ mú òun náà ní ọ̀tá. Àwọn ọ̀nà tó là kalẹ̀, khutuwati Shaitan, òun la sọ yẹn lọ́nà tí ń gbà wọlé síyàn lára. Nígbà tó Ọlọ́run ní ká mú un lọ́tà, la nastati an naqtula, a lè pa, nítorí kí ni? Fahuwa minal mundhirin, fahuwa minal mundhirin, ẹnìkan ni tó ṣe wípé ó ti tọrọ Kẹ́mi tòun gùn, Ọlọ́run sì yọ̀ǹda ẹ̀ fún ila yawmi waqtil ma'lum, ila yawmi waqtil ma'lum, Ọlọ́run ti ṣàdéhùn yẹn fún. Bákan náà, a lè sọ pé a fẹ́ lù ú, kò ṣeé lù. Fahuwa yarana huwa wa qabiluhu min haythu la narahu.
A lè ní nínà ló kàn ní ìsìnkú afẹ́ lu ṣaitan, èṣù àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ ń rí wa ní ìtòsí pé àwọn òrèṣù dáadáa báyìí. Kò mọ lórí bẹ́ẹ̀ o. La yadurruhu shatmuna lahu wa ijahuna lahu la yadurruhu. Bàbá sọ pé kò burú, a fẹ́ máa bu, a tún fẹ́ máa ṣẹ́ orin èébú fún ni, àlèkìjá, a fẹ́ máa ṣẹ́rin èébú fún ni. Faqad la'anahu Allahu azza wa jal, Ọlọ́run ọba ti ṣẹ́bílé, kí ló tún fẹ́ jù yẹn lọ? Ǹjẹ́ látara àdí èyí tí wá ní wípé ká wá ohun tí a mọ̀ ní ọ̀nà àbáyọ sí. Alákọ̀ọ́kọ́ nínú ọ̀nà àbáyọ fún gbogbo ohun tó bá ti jẹ́ mùsíbà, òun náà ni taqwa Allahi azza wa jal wa ta'atuhu wal hadar min ma'siyatihi. Òun náà ni kéèyàn páyọ Ọlọ́run ọba, kéèyàn sì tẹ̀lé Ọlọ́run ọba, kéèyàn sì yẹra fún ohun tó bá ti jẹ́ ẹ̀ṣẹ̀. Ó ṣe pàtàkì. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Bákan náà, nínú ọ̀nà tá a tún gbà kóra wa yọ níbi ọ̀dọ̀ èṣù, al-hirsu ala al-jama'a, kájẹ́ni tó yẹ pé a máa wà pẹ̀lú àwọn jama'a, kì í ṣe wípé ṣe tiẹ̀ lọ́tọ̀ kémi náà ṣe tèmi lọ́tọ̀. Eléyìí báyìí kankan tó yẹ pé kò bọ́ sí. Tá bá ní ká wo Islam, a rí wípé pọ̀pọ̀ àwọn ohun tí ó jẹ́ ìlànà wa, àwọn nǹkan kan ni tó ṣe wípé ṣíṣe papọ̀, ṣíṣe papọ̀, ṣíṣe papọ̀. Ala sabili mithal, lápèjúwe, sọ̀látùnà, ìrun wa kíkí, sọ̀látùl jama'a, ìrun jama'a ni. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Ìrìn àjò tá a bá fẹ́ rìn, Islam ò gbà wá láyè pé ká rìnrìn láwa nìkan àbí ní méjì. Ó bẹ̀rẹ̀ látorí mẹ́ta, tí ń túmọ̀ sí pé sáfárùnà jama'a, ohun tá a mọ̀ nínú àjò wa jama'a ni. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Gbígbélé wa, Islam ò fẹ́ kó jẹ́ pàwà nìkan náà láwà ní lámà bẹ́ńlẹ̀. Eléyìí gan lára náà, fún ààbò àwa gan lára náà, a máa rí wípé ó yẹ ká wà ńlé pẹ̀lú àwọn èèyàn, torí kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Gbogbo eléyìí náà ká máa mọ̀ wípé kí ni o, Islam wa ń pèpè sí wípé ká máa wà pẹ̀lú àwọn èèyàn, torí tá a bá tún bẹ pẹ̀lú àwọn èèyàn, tó bá ṣẹlẹ̀ yìí ká tẹ̀ fẹ́ ṣìṣe, wọ́n máa pè àsìkò aláǹgbájá, àá ẹ má ṣe báyìí báyìí ní kẹ́ ṣe. Láwọn èèyàn tí yẹn sì máa ń wà pẹ̀lú wọn náà ni as-salihun, àwọn èèyàn rere, àwọn èèyàn dáadáa, àwọn tó ṣe wípé nígbà tí èèyàn bá fẹ́ ṣìnà, wọn náà yàn rò pé aláǹgbájá máa lọ ọbẹ̀. Àwọn tó ṣe pé nínú tọlọ́run ni wọ́n ti ń rìn, wọn ò rìn nínú ṣíṣe Ọlọ́run ọba. Bákan náà, nínú àwọn nǹkan tí ó jẹ́ ọ̀nà tá a fi là kúrò níbi aburú èṣù, al-isti'adhatu billahi minash shaitani rajim, òun náà ni ìwá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba kúrò ní ọ̀dọ̀ èṣù ẹni ẹ̀kọ́ tí ó kò pamọ́ sí wa. A rí wípé púpọ̀ ika fẹ́ ka Al-Qur'an lápèjúwe, a kà á sọ gbólóhùn yìí yẹn inda tilawatil Qur'an. Eléyìí báyìí iléṣù jìnnà ní tí ó sí tàbí ṣùgbọ́n bẹ̀ tọ́lọ́run sí pa á láṣẹ wípé fa'idha qara'tal Qur'an fasta'idh billahi minash shaitani rajim. Kò mọ lórí bẹ́ẹ̀. Bí a bá tún ní pé ká wò níbi lílé ohun tí a mọ̀ ní idán oògùn lọ́lọ́kan òjọ́ kan, kò pamọ́ sí wa. Suratul Falak àti Suratul Nas, a rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ ààbò níbi ohun tí a mọ̀ ní aburú èṣù. Bákan náà, a fẹ́ wọnú mọ́sálásí ni, àdúrà tá a fẹ́ ṣe, a fẹ́ jáde ni, a tún rí wípé bákan náà ni. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò? Bàbá tún pé ká wò nínú àwọn ọ̀nà èyí tó ṣe wípé èyàn ó tọ̀ téyàn ó fi là níbi aburú àṣẹ ìtọ́n, albasmala, òun náà ni ṣíṣe bísmìlá nígbà tí èyàn bá fẹ́ máa ṣe nǹkan. A fẹ́ jẹ ní o, a fẹ́ mu ní o, a fẹ́ jókòó ní o, a fẹ́ dìde ní o, gbogbo kùtùwátì wa, àwọn ìgbésẹ̀ wa, ká máa rí wípé kí ni o, àárán títà ń ṣe bísmìlá. A fẹ́ jáde kó nílé ni.
Àwọn gbólóhùn kan ní ta gbọ́dọ̀ máa sọ, kò pamọ́ sí wa nínú tó fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam pé ìgbà tó bá di gbogbo alẹ́, tó bá ṣẹlẹ̀ wípé èèyàn bá rántí Ọlọ́run nígbà tó fẹ́ tilẹ̀kùn tó dárúkọ Ọlọ́run, nígbà tó tún fẹ́ jẹun tó tún dárúkọ Ọlọ́run, èṣù ó sọ fún àwọn ọmọ ogun ẹ̀ wípé kò sí ibùsùn fún yín ní alẹ́ yìí níbí, kò sì sóúnjẹ fún yín níbí báyìí, nítorí wípé ẹni yìí ó ti ṣe kí ni o, ó ti dárúkọ Ọlọ́run ọba. Wa kadhalika al-aks, bẹ́ẹ̀ náà sì ní dákejì, ẹni tó ṣe wípé ó fẹ́ tilẹ̀kùn ẹ̀ kò dárúkọ Ọlọ́run, ó fẹ́ jẹun kò dárúkọ Ọlọ́run, èṣù ó máa sọ fún àwọn àwọn ẹmẹ̀wà ẹ̀, àwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀ wípé àá, ẹ ti ríbi tí ẹ fẹ́ sùn, bákan náà ẹ sì ti ríbi tí ẹ fẹ́ jẹun. Ǹjẹ́ látara àdí èyí ká máa mọ̀ wípé ṣíṣe bísímìlá ó ṣe pàtàkì. Kódà hátà indal jima, èèyàn fẹ́ ní àjọṣepọ̀ pẹ̀lú aya ẹni ní Islam, ó jẹ́ ká mọ̀ wípé a máa ń ṣe bísímìlá. Gbogbo àwọn nǹkan yìí a máa lé ẹ̀ṣẹ̀ tó ń dànù àti àwọn ètí ẹ̀. Kò mọ lórí bẹ́ẹ̀, qira'atul Qur'an, kíkà al-Qur'an, nǹkan kan tó yẹ pé ó ṣe pàtàkì tí a gbọ́dọ̀ máa ka al-Qur'an lóòrèkóòrè àti nígbà gbogbo. Bó ṣe jẹ́ wípé ládàá ń bẹ ń bẹ fẹ́ni tí ń kà, bẹ́ẹ̀ náà ni ó tún jẹ́ ààbò fẹ́ni tí ń kà, ó sì tún jẹ́ ààbò ìṣọ́ fúnbi tí wọ́n ti ń kà. Kí látà tí ò pé wa, èṣù oníráyè lára wa ní gbogbo ìgbàkigbà tá a bá ti ń fẹ́ra wa sí abẹ́ ààbò Ọlọ́run. Èṣù sì ní òun ó máa wá ké báwo lòun ṣe fẹ́ pọ̀ sí, báwo lòun ṣe fẹ́ pọ̀ sí, la gbọ́dọ̀ ṣọ́ra ń bẹ̀. Nínú àwọn nǹkan tó yẹ pé a tún máa kàná Alukurani gẹ́gẹ́ bá a ṣe máa Alukurani bá ṣe mọ̀ ọ́ sí kàkà, àwọn ọ̀nà kan tó yẹ pé a fi là kúrò níbi àwọn aburú èṣù ní ọlọ́kan òjọ́ kan. Kò mọ lórí bẹ́ẹ̀, Suratul Baqara nínú àwọn tó yẹ pé ó wà ní látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kò mọ lórí bẹ́ẹ̀, bákan náà tá bá tún pé ká wo Ayatul Kursi, òun gan lára náà lára nǹkan tó yẹ pé ó wà ní tó ṣe pé àwọn nǹkan yìí ààbò ní í ṣe. Ẹ̀rí níbi tí yẹn bá ti ń kà fẹ́ni tí ń kà gan lára náà níbi ohun tí a mọ̀ ní aburú àṣẹ̀tọ́n, mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò. Ǹjẹ́ látara àdí èyí, gbogbo olùtẹ́tígbọ́ wa ká máa mọ̀ wípé ohun tá a mọ̀ ní àṣẹ̀tọ́n, ọ̀tá ní í ṣe fún wa. Ẹni tó ṣẹ̀dá ẹ̀, tó dá, tó mọ̀ ọ́ jù wá lọ ló fún wa níròyìn, ó sì di ọ̀ràn ẹ̀ káà náà gbàgbọ́. Ohun tó sì ní pé ká ṣe pẹ̀lú ẹ̀ pé ká mú lọ́tà, òun náà ni a gbọ́dọ̀ mú ní ọ̀rẹ́. Ọ̀tá náà la gbọ́dọ̀ mú. Mi wá mú ní ọ̀tá, ọ̀nà tá a lè gbà òun la ṣàlàyé ẹ̀ fúnra wa yìí. Kì í wá ṣe wípé a fẹ́ máa ṣépè àbí a fẹ́ máa bu eléyìí báyìí, nǹkan kan tó yẹ pé èyí tó jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run bá ti ṣe fún tí a mọ̀ ní ṣíṣẹ́bílé, Ọlọ́run ti làánà ẹ̀. Ǹjẹ́ látara àdí èyí, kọ́lọ́run kó kọ́ ẹnìkọ̀ọ̀kan wa mọ̀ ṣe, kọ́lọ́run kó sì dúró ti ẹnìkọ̀ọ̀kan. Gbogbo èyí tó ṣe wípé a ti ń ṣe tí ń bọ́ sí ojú ẹ̀, kọ́lọ́run kó fẹsẹ̀ wa nílẹ̀ lórí ẹ̀, kọ́lọ́run kó sì gbà á ní ẹ̀sìn ní ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo èyí tó ṣe wípé à ń ṣe tó yẹ pé ó kù díẹ̀ káàtó ní ìta àmọ́ ní àbí ìta àmọ́ ní, kọ́lọ́run kó gbé kó fún wa, kó fi èyí tó ṣe wípé ó nífẹ̀ẹ́ sí àti èyí tí ó yọ́nú sí kó fi rọ́pò fún ẹnìkọ̀ọ̀kan wa. Iléeṣẹ́ Sunna TV, Ọlọ́run dákun kó jẹ́ ó máa lọ sókè ti Yorùbá àti gbogbo ibikíbi tí iléeṣẹ́ Sunna TV wà láyé àti gbogbo ibi tí ń gbé Ìsìláàmù ga, kọ́lọ́run kó máa gbé wọn ga, àti àwọn òṣìṣẹ́ ibẹ̀, kọ́lọ́run dákun kó máa wà pẹ̀lú wọn o. Ọlá àti tóbi ọlá jẹ́ kọ̀ṣọ́ Ọlọ́run. Gbogbo àwọn olùjagun sójú ọ̀nà ọ̀tọ̀ Ọlọ́run, láwọn àfáà, láwọn imam, láwọn tó ń fẹ̀mí ara wọn jagun sójú ọ̀nà ọ̀tọ̀ Ọlọ́run, láwọn ẹni tí wọ́n fi dúkìá wọn jagun sójú ọ̀nà ọ̀tọ̀ Ọlọ́run, kọ́lọ́run dákun kó jẹ́ kí wọ́n bá níṣẹ́ gbé léèrè léèrè táyé níkọ̀kọ̀ sáré àti ní gbangba alkiyama. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha ant, astaghfiruka wa atubu ilaik.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر،